Ètò ẹ̀kọ́ bó ṣe rí lánàá, bó ṣe rí lọ́wọ́lọ́wọ́ yìí àti bó ṣe yẹ kó rí. Tẹ́ bá máa wò ó, báwo lètò ẹ̀kọ́ ṣe rí pàápàá jùlọ ní ilẹ̀ káàárọ̀ oòjíire wa yìí láwọn ọdún kan sẹ́yìn?
Bẹ́ẹ̀ ni, ó ṣe ní láàánú púpọ̀ pé ibi tá a wà ń sìn, a ti lọ sẹ́yìn púpọ̀, a ti lọ sẹ́yìn púpọ̀. Ìwé wa, wọ́n sọ lẹ́ẹ̀kan, mo ní àlẹ́ ìkọ́nà tó bá mú wá, tíṣà wò ó, wọ́n á wò ó nulẹ̀ kó tó lọ. Ara ẹ̀kọ́ nìyẹn. Ibo la wà ń sìn? Kò síbi tá a gbogbo nǹkan tá à ń sọ nìyẹn. Ká má tanra wa, ká má tanra wa. Gbogbo àwọn ọmọ wa nísìnyí, tó bá dé gbogbo àwọn ibi ọ̀nà pẹ̀lẹ́ ẹ́mbáàsì nǹkan kan yẹn, visa là ń wá. Sọ̀rọ̀ mi yé? Nígbà tí àwọn kan láti jọ àwọn kan tó ń ṣe olórí wa, wọ́n sọ pé ẹ̀kọ́ ó free lásán o, o gbọ́dọ̀ ó ṣe pàtàkì kò rán ọmọ
kò rán ọmọ ẹ lọ sílé ìwé.
Ó di dandan. Àwa náà rè o, àwa náà rè o. Ìwọ tó bá rán wọn lọ, wọn á pè lẹ́jọ́ nílùú wa yìí náà o.
Ṣé máa fẹ́ kí a tún padà sí irú ètò báyẹn tó jẹ́ pé òbíkóbí tí ò bá rán ọmọ ẹ lọ sílé ìwé, ìjọba fọwọ́ pa mu, wọ́n á jù sí gbàgà?
Kò sí ọwọ́ pa kankan. Ìjọba ti ṣe gbogbo ètò tọmọ yẹn máa fi lọ sílé ìwé. Máa ní kó lọ máa ṣe bábà lásìkò tí ò tí ì ṣe bábà, tó bá bá ṣe ọ mẹkáníìkì gbà tí ò tí ì ṣe, tó bá tó ṣe àṣe. A láti ní sùúrù, a gbọ́dọ̀ fẹ́ràn wọn, a fẹ́ràn wọn. Ẹlòmíì, àwọn èèyàn sọ pé mo ti pass kìíní kan bọ̀, mi lọ sí secondary school torí bàbá mi ò lówó. Kí ló ń pè bẹ́ẹ̀ nísìnyí yẹn o? Ayé ti bàjẹ́, ayé wa ẹ ti bàjẹ́, ó ti bàjẹ́. Ẹ bí kéèyàn máa sunkún ni, torí àwọn ọmọdé yìí, a sọ pé àwọn náà ní ọjọ́ iwájú, ọjọ́ iwájú ọ̀hún dá.
Ṣé kò sí mọ́ ni?
Nígbà tó ọmọ wa jáde tó ṣe engineering, ọdún 7 ló fi ṣe, ó ti jáde lọ́dún 7 8, kò ríṣẹ́ nílé. Ìbéèrè ẹ pé ṣé kò sí mọ́ ni? Ayé dàbá ẹ̀. Ẹni tó lọ kàwé, tó pass, tó ṣe gbogbo ẹ̀, kò ríṣẹ́. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa nìyẹn.
Bàbá àti pọ̀ jù ni.
Ibo la pọ̀ sí? Ṣe àtó China ni? Ibo la pọ̀ sí? Nǹkan tó lọ́n fún wa, èrò tó lọ́n fún wa, bá a ṣe pọ̀ sí, ká máa kọlẹ̀, ká máa ṣe gbogbo ẹ̀ kí gbogbo ẹ̀ máa dáa, kó máa ṣe yòǹgbà máa ní. Ọlọ́run fún wa láyè láti máa ṣe yòǹgbà, láti sọ pé a ti pọ̀ jù. Nǹkan táwọn òyìnbó ní ká máa sọ fúnra wa là ń sọ yẹn.
Àwọn kan sọ wípé, ẹ̀yin náà dẹ̀ sọ láìpẹ́ wípé ọ̀rọ̀ àtúntò orílẹ̀-èdè wa, lọ́nà wo ló máa gbà ní ipa lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, pàápàá jùlọ nílẹ̀ káàárọ̀?
Nǹkan tó ṣe pàtàkì nínú ẹ̀kọ́ ni ìmọ̀. Kí ni ìtumọ̀ mọ̀? Àmọ̀ ìyàtọ̀ láàrin ó yé mi, kò yẹ ó tí ó ìmọ̀ ni pé mo mọ orúkọ kìíní, ó wà tán. Tó yẹ jò ní làákàyè, ǹjẹ́ o ronú pa ẹ̀? Gbogbo nǹkan tó ń jẹ́ kí nǹkan lọ síwájú, à ń pè nǹkan ní manufacturing nǹkan, àmọ́ ṣe pé ká tó nǹkan mọ́ nǹkan ká ṣe, àmọ́ ṣe ṣé yẹn dáa. Látijọ́ tá a lọ sí iléèwé yìí, ká má tí ì mọ̀ nísìnyí, ká máa nǹkan tó wà ń bẹ̀ nìyẹn, nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Kò bọ́ sí rárá fún wa, kò bọ́ sí rárá fún wa. Ẹ yẹ kí n sọ kí n kan, àwọn ará Ifẹ̀ náà mọ̀ eléyìí, gbogbo program, because ẹ kíní ẹ curriculum ọ̀kan bẹ́ẹ̀, nǹkan tó yẹ ká kọ́ mọ́ tá a fi bó ṣe Gbogbo ẹ̀ la tún ṣe nífẹ̀ẹ́ fọdún 2. Kí n tó kúrò ń bẹ̀, mo fowó tá a máa fi train àwọn tíṣà yẹn láti lè kọ́ wọn, kán kọ́ra wọn. A lè tún nǹkan ṣe, wàhálà àti bà nǹkan jẹ́.